ALF Yorùbá TV.
Yorùbá ní àríró eléyìí rí, ẹ̀rù ni a fi ń dábọ̀ lọ́rọ̀. Bẹ́ẹ̀ náà tó sọ di mímọ̀ wípé kò sí tuntun lábẹ́ ọ̀run mọ́, àti pé ròyìn eléyìí ló mọ̀ ṣe ni ní kàyéfì tó ṣe ni ní káàkiri pẹ̀lú bí orí adé kan ní ìpínlẹ̀ Ondo, Olú ti Ìgbọ́kọ̀dá, bá ṣe ṣe bẹ́ẹ̀ lu kábíyèsí lálùbami òkú, tó tún ṣe bẹ́ẹ̀ kí kábíyèsí létí jẹ. Ìròyìn láabi àti ìṣẹ̀lẹ̀ kàyéfì tó wáyé ní ìlú Ìgbọ́kọ̀dá tí ń ṣe ìpínlẹ̀ Ondo, ó ní ìròyìn tí ń tẹ̀ wá lọ́wọ́ nípa bá ṣe sọ dímọ̀ pé ẹni tó jẹ́ ẹ̀gbọ́n fún gómìnà Lucky Ayédàtiwa ti ìpínlẹ̀ Ondo, òun ló mà ṣe bẹ́ẹ̀ ní gbólóhùn asọ̀ pẹ̀lú orí adé Olú ti Ìgbọ́kọ̀dá, èyún Ọba Àfọlábí Òdìdí Ọmọ, lásìkò tí wọ́n ń ṣe ayẹyẹ kan lọ́wọ́ ní agbègbè tó pè ní 00 tí ń ṣe headquarter fún ìjọba ìbílẹ̀ Ìlàjẹ ní ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí àlàyé tí ẹni tó jẹ́ orí adé ọ̀hún èyí tó ṣe fáwọn oníròyìn, ó sọ di mímọ̀ wípé níṣe ni àwọn bẹ̀rẹ̀ ayẹyẹ náà nílùú Ìgbọ́kọ̀dá, níbi tí àwọn lọ́balọ́ba tó ti ń ṣe bẹ́ẹ̀ dé sí ilé òun tó ń gbà wọ́n lálejò. Ó sọ di mímọ̀ pé ẹni tó jẹ́ Dayọ̀ tí ó jẹ́ ẹ̀gbọ́n fún gómìnà Lucky Ayédàtiwa, ó ní wọ́n pè ní akọgun ti ọbẹ̀ ńlá, èyí tí wọ́n ní òní ẹ̀gbọ́n Lucky Ayédàtiwa. Orí adé tẹ̀síwájú wípé lásìkò tí àwọn bá ètò lọ yìí, òun ló ń gba àwọn àlejò orí adé tó kù, tó ń sì ń dìde fún wọn bá ti ń dé láti máa jókòó sáàyè tó yẹ wọ́n. Òun sì rí i dájú pé òun ò fààyè sílẹ̀ fún orí adé kankan láì rí àyè jókòó sí i. Láìpẹ́ láì jìnnà ló ní Dayọ̀ tó jẹ́ ẹ̀gbọ́n fún gómìnà ìpínlẹ̀ Ondo ló bá dé, tó sì gbé àga kan dání, ló bá fi dí àwọn orí adé tó kù, ó fi dí wọn lójú níwájú wọn tó jókòó sí. Ọ̀rọ̀ yìí ló ní ó jẹ́ ìyàlẹ́nu fún òun, lòun bá fi dìde lọ́ọ̀rẹ́ bá ẹni tó jẹ́ akọgun yìí tó sì tún jẹ́ ẹ̀gbọ́n fún gómìnà Lucky Ayédàtiwa. Ó ní bí òun ṣe bá ẹni náà sọ̀rọ̀, akọgun, wípé ibi tẹ́ ẹ jókòó sí yìí, bàbá, ó kù díẹ̀ káàtó. Ó ní èsì tí ó fọ̀ ni pé ǹjẹ́ o mọrú èèyàn tí mo jẹ́? Orí adé tẹ̀síwájú pé lóòótọ́ àti lódodo, òun ò mọrú èèyàn tí arákùnrin náà tí ó jẹ́. Ó ní níṣe ni òun tún ṣe náà lẹ́yìn pé ẹ síbẹ̀síbẹ̀ bó ṣe lè wù kó rí, ibi tẹ́ ẹ jókòó sí, ibi tẹ́ ẹ jókòó sí yìí kù díẹ̀ káàtó. Báyìí náà ṣe ní orí adé ọ̀hún ni ó fèsì. Níṣe náà ní ẹni tó jẹ́ akọgun sì gbójú sókè tó wojú orí adé pé lágbájá kò sì ní ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ fún ọ. Tán ni akọgun ṣe bẹ́ẹ̀ gbé orí adé Olú ti Ìgbọ́kọ̀dá, Ọba Àfọlábí, ó gbé ṣépè líle. Báyìí ni ọba náà ṣe fèsì padà, lọ̀rọ̀ bá di yánpọnyánrin láàrin àwọn méjèèjì. Níṣe náà ni akọgun ọ̀hún ó di orí adé náà mú lọ́rùn, tá sì jọ ń wọ̀yá àjà. Orí adé ń gbìyànjú láti já ara rẹ̀ gbà, ṣùgbọ́n níṣe náà ni akọgun tó jẹ́ ẹ̀gbọ́n fún gómìnà Lucky Ayédàtiwa ó ṣe bẹ́ẹ̀ gé orí adé ọ̀hún létí jẹ, táwọn ọmọ gànfẹ́ tọ́jọ́ wà nítòsí tán sì lórí adé ní àlùbami òkú, ètò mú kí orí adé ọ̀hún ó di èrò ilé ìwòsàn. Lásìkò tá a fi ń kóròyìn jọ, oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń jáde ní awuyewuye láti ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ní pàtàkì jùlọ àwọn olùgbé ìpínlẹ̀ Ondo, lórí ìwà tí ẹni tó jẹ́ ẹ̀gbọ́n fún gómìnà Lucky Ayédàtiwa tó wù sí orí adé Olú ti Ìgbọ́kọ̀dá. Báyìí wọ́n ní àwọn ń retí ọ̀rọ̀ láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ gómìnà àti àwọn aláṣẹ tí ọ̀rọ̀ kàn kán gbé ìgbésẹ̀ akin àti èyí tó tọ́ pẹ̀lú èyí tó yẹ lórí ọ̀rọ̀ orí adé tó ṣe bẹ́ẹ̀ fẹ̀yìn ya pátánù sí létí tán gé orí adé létí jẹ tán sì tún lù ú lálùbami òkú. Ìkànnì Ìkànnì ALF Yorùbá TV ló ṣe bẹ́ẹ̀ ṣe àkójọpọ̀ àwọn ìròyìn yìí tó sì mú wá sójú móhùnmáwòrán fẹ́yìntẹ́ jẹ́ olólùfẹ́ wa. Ẹ ṣeun púpọ̀ o bí ẹ ṣe bá wa farabalẹ̀ gbọ́ làbárè yìí. Ẹ dákun, ẹ bá wa gbìyànjú láti bá wa subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ sì bá wa share àwọn ìròyìn yìí káàkiri. Elédùmarè yóò pín ní kọ̀ọ̀kan wa lọ́wọ́. Lẹ́ẹ̀kan sí i, a tún máa padà wá fún wa ní ìròyìn míì lẹ́kùnrẹ́rẹ́ tí bá ti ń tẹ̀ wá lọ́wọ́.
ALF Yorùbá TV.